Aláìníkanṣe làwọn ECOWAS yìí o, kí Nàìjíríà yáa ṣọ́ra fún wọn gidigidi. Gbogbo bá a ti ń wí yìí, àwọn olórí ọmọ ogun ECOWAS làwọn ti ń palẹ̀mọ́ báyìí. Àwọn ti ṣetán láti lọ́ọ́ fogun jà wọ́n Níjẹ̀, káwọn lè sọ fáwọn ológun tó gbàjọba ńbẹ̀ pólè kì í ṣẹgbẹ́ àjẹ́, àti pé kékeré kọ́ lerin fi ju màálùú lọ. Wọ́n ń sọ fáwọn olórí ìjọba wọn pé kò sọ́nà méjì táwọn lè fi yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ju káwọn jagun Níjẹ̀ lọ. Ọ̀pọ̀ àwọn olórí orílẹ̀-èdè wọn tí wọ́n ń bẹ̀rù pé ohun tó ṣẹlẹ̀ Níjẹ̀ yìí lè ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn náà ń fẹ́ káwọn sójà wọn pàápàá láyà jẹ. Ìyẹn ni wọ́n ṣe múra kankan pé kí wọ́n lọ jagun Níjẹ̀. Wọ́n ti dá àwọn ọmọ ogun jọ báyìí, ṣùgbọ́n wọn ò tí ì sọ iye owó tí wọ́n ṣetán láti ná sórí ọ̀rọ̀ yìí àtìgbà tí wọ́n kówó náà kalẹ̀. Àwọn sójà tí wọ́n ń kó lọ sí Níjẹ̀ yìí ó ṣáà jẹun, wọn ó gbàkànṣe owó oṣù nítorí ogun tí wọ́n fẹ́ jà ń bẹ́ẹ̀, wọn ó sì ṣètò irinṣẹ́ tuntun fún wọn. Èwo làwọn orílẹ̀-èdè ECOWAS yìí ti ṣe o tí wọ́n fi ń ti Nàìjíríà pé kó ṣáájú àwọn nìṣó lógun? Ibi tí Nàìjíríà ti gbọ́dọ̀ fura kíjọba wa sì ṣọ́ra gan-an rèé. Wọ́n gbọ́dọ̀ mọ̀ye tẹ́nìkọ̀ọ̀kan àwọn orílẹ̀-èdè ECOWAS yìí ó kó sílẹ̀, kí wọ́n sì rí ipá wọn gbà á lọ́wọ́ wọn kí wọ́n tó dásẹ̀ kúrò Nàìjíríà yìí rárá. Bí wọn ò bá ṣe bẹ́ẹ̀, àdánwò ńlá gbáà ni ó dà fún wọn. Nàìjíríà ó tún dẹrù tó wúwo gan-an lé rẹ̀ lórí. Tí bùkátà náà bá sì tún kéyìí tó wà lọ́rùn ìjọba wa báyìí, kó má jẹ́ ohun tí ó ti Nàìjíríà wó nìyẹn o. Àwọn àgbààgbà kan sì ń bá àwọn sójà tó gbàjọba Níjẹ̀ yìí sọ̀rọ̀. Kálukú sì ti mọ ohun tí wọ́n ó sọ kó tiẹ̀ tó di pé wọ́n gbà láti ṣèpàdé pẹ̀lú àwọn àgbààgbà yìí. Kò sóhun méjì táwọn sójà tí wọ́n bá fìbọn gbàjọba báyìí máa ń sọ ju pé kí wọ́n fáwọn lákòókò díẹ̀ káwọn dájọba náà padà fáwọn alágbádá lọ. Àwọn tí wọ́n mọ̀ ń po òṣèlú àgbáyé náà ti mọ̀ pé kò sí báwọn tí wọ́n gbàjọba yìí ó ṣe dájọba padà fáàrẹ tó wà ńbẹ̀ báyìí. Bí ó bá dogun náà ni ó dogun. Ìdí tí wọn ò sì fi ní dájọba náà padà fún Bazoum tó ń ṣèjọba náà tẹ́lẹ̀ ni pé wọ́n ti mọ̀ pé bí ìgbà táwọn fọwọ́ ara àwọn buwọ́lùwé ọjọ́ ikú àwọn ni. Bí Bazoum bá gbàjọba, kò sóhun tí ó lè ṣe fún wọn. Àti pàápàá wọn ó béèrè pé táwọn bá dájọba padà fún Bazoum lónìí, kí làwọn fẹ́ sọ fáwọn ọmọ orílẹ̀-èdè Nìjẹ́ẹ̀ páwọn torí ẹ̀ yọ? Ṣé bóun tí wọ́n wí ni pé bọ́kùnrin náà ṣe ń ṣèjọba ò dáa làwọn ṣe yọ? Tí wọ́n bá wá gbéjọba náà sílẹ̀ fún báyìí, kí ni wọ́n sọ fáwọn ọmọ Nìjẹ́ẹ̀? Ìyẹn ló ṣe jẹ́ pé ohun táwọn tí wọ́n bá gbàjọba báyìí tọ́rọ̀ náà bá sì di wàhálà máa ń ṣe ni láti sọ iye ọdún tàbóṣù tí wọn yóò lò tí wọn ó fi dájọba padà fáwọn olóṣèlú. Ohun tí gbogbo ayé ó sì dúró dè náà nìyí. Kò sóhun tẹ́nikẹ́ni lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Nídìí èyí, ẹnikẹ́ni tó bá jókòó síbì kan tó láwọn sójà Nìjẹ́ẹ̀ tó fìbọn gbàjọba yìí ó kúrò ńbẹ̀ lọ́gán, tóun tanra ẹ̀ jẹ ni o, tàbí kó jẹ́ kó mọ̀ ń pọ̀rọ̀ òṣèlú àgbáyé. Àwọn sójà yìí ó lákòókò kan kí wọ́n tó dájọba padà. Béyìí ò bá ti ṣeé ṣe, ogun náà ni ó dáa. Lẹ́yìn tí wọ́n bá sì ti jagun tán lóríṣìíríṣìí, wọn ó padà yan àwọn ìjọba fìdíhẹ síbẹ̀. Ìjọba fìdíhẹ náà sì láwọn sójà àtàwọn aráàlú tí kì í ṣe sójà nínú. Níbi tí wọ́n ó ti yanjú ọ̀rọ̀ yìí nìyẹn. Èwo wá ní ká fibi tó yẹ ká jókòó sí sílẹ̀, ká kọ́kọ́ yípo yípo, ká tún ṣẹ̀ṣẹ̀ wá padà síbẹ̀ lẹ́yìn tá a ti fowó àtẹ̀mí lóríṣìíríṣìí ṣòfò. Ìdí tó fi yẹ kíjọba Nàìjíríà lọ́gbọ́n orí wọn nìyẹn o. Kí wọ́n sì máa bá àwọn ẹlẹgbẹ́ wọn tó wà nú ECOWAS sọ̀rọ̀ pé kí wọ́n ṣèjọba wọn dáadáa, kí wọ́n ṣèjọba tí ó dùn márààlú nú, kí wọ́n ṣèjọba tí ò fi ní sáàyè fún sójà kan láti ronú pòun yóò fìbọn gbàjọba. Báwọn olóṣèlú ò bá ṣèjọba dáadáa, tí wọ́n ń kówó jẹ, tí wọ́n ń bàlú jẹ́, tí wọ́n ń pa àwọn alátakò wọn, tí wọ́n ń bètò ìdájọ́ jẹ́, tí wọ́n ń ṣèlú báṣubàṣu, táwọn olóṣèlú sọra wọn deṣù kékeré òde láwọn aráàlú lórí. Ńgbà wo sọ́jà ò ní fìbọn gbàjọba lọ́wọ́ wọn? Bí sọ́jà bá sì gbàjọba, inú gbogbo aráàlú ni ó dùn tí wọ́n sì máa jó kiri. Irú àwọn sọ́jà bẹ́ẹ̀ kì í ṣe é lé jáde bọ̀rọ̀ nítorí aráàlú fẹ́ bẹ́ẹ̀. Ohun tó sì ṣẹlẹ̀ Níjẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ yìí gbẹlẹgẹ́ gan o. Kíjọba Nàìjíríà ṣọ́ra fáwọn ECOWAS yìí o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.